Gbogbo ẹ̀yin tá a bí láàrin February 20 títí wọ March 20, tẹ̀ ń lò ràwọ̀ omi tí kì í ru Pisces dà, ẹ súnmọ́ bí o, kẹsùrẹ́ tètè wá gbóhun tí oṣù kẹjọ August ti ọdún 2025 yìí ní fúnrúfẹ́ ìràwọ̀ tẹ̀ ń lò. Kóṣù ilé dára kí ó lè sunwọ̀n. Ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ àwọn àmọ̀ràn yìí, kí ẹ gbọ́ àwọn ṣíṣe àti má ṣe yìí, kí ẹ mú lò kóṣù ilé sunwọ̀n fún yín. Gbogbo àwọn planetary event ta ní nínú oṣù yìí, ọ̀nà tó lè gba àwọn ìgbésí ayé yín lọ́wọ́, ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó jẹ́ ìwúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn, kí ẹ sì má gbàgbé láti follow wa kẹ́lẹ́ pẹ̀lú àwọn tá máa jàǹfààní irúfẹ́ fídíò báyìí náà lọ́jọ́ iwájú. Ẹ káàbọ̀ sínú oṣù kẹjọ August ti ọdún 2025 tá wà yìí o. Oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga tòun ti fọkànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Lákọ̀ọ́kọ́ ná, àtòòrùn àtàgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mercury, èyí tó ti wà ní yíbírí sí ẹ̀yìn, ìyẹn retrograde látòṣù tó lọ, wọ́n á jọ pàdé, wọ́n á jọ kán lura wọn ní on the 1, ní ọjọ́ Friday on the 1 oṣù tá wà nú ẹ̀yìn nínú ilé ìràwọ̀ Leo lélẹ́yìí ti fẹ́ wáyé, tí ẹ sì ń sọ fẹ́yìn tí ẹ̀ ń lo ìràwọ̀ yìí wípé ó ṣeé ṣe kára yín fẹ́ yá gágá díẹ̀, kó tún dàbí ìgbà pé ara yín tún fẹ́ lò díẹ̀, bí ìgbà pé ẹ̀ fi bẹ́ẹ̀ ní akitiyan, bí ìgbà pé ẹ̀ fi bẹ́ẹ̀ ní okun. Ìgbà míì sì wà tó ṣe é pé máa ní okun dáadáa, fluctuation yẹn á máa wáyé láàyè energy yín lákòókò yẹn. Ṣùgbọ́n àkókò yẹn títí wọ bí on the 11 oṣù tá wà nú ẹ̀ yìí, ẹ gbọ́dọ̀ rí dájú pé ẹ̀ ń fẹ̀lẹ̀ ṣe, ẹ̀ ń sinmi dáadáa. Tẹ́ bá ṣiṣẹ́, kẹ́ ṣiṣẹ́ yẹn ní jẹ̀lẹ̀kẹ́ jẹ̀lẹ̀kẹ́. Ó sì dára kí ẹ plan dáadáa lákòókò yẹn ju kí ẹ fi gbogbo agbára ṣiṣẹ́ lọ. Lọ́jọ́ Thursday tí wọ́n ń ṣe August 7, àgbáyé ìràwọ̀ kan tí a mọ̀ sí Mars á kó wọnú ìràwọ̀ Libra lákòókò náà, tí yẹn sì máa jẹ́ kí àwọn nǹkan tí ẹ̀yin imagine, gbogbo imagination yín, àtìmọ́lára yín, àtojú àánú tẹ́ máa ní asúfẹ́lékè kà sí dáadáa látọjọ́ náà, tó sì jẹ́ pé gbogbo eléyìí lẹ́ máa lò láyìíká yín àti lórí ohunkóhun tí ẹ bá ń ṣe. Tó bá di lọ́jọ́ Saturday tí ń ṣe August 9, a máa ní òṣùpá rábàǹdẹ̀ kan ní ojú ọ̀run, ìyẹn full moon in Aquarius. Àkókò yẹn, ó ṣeé ṣe kí ẹ ní òmìnira lára àwọn nǹkan tó jọmọ́ àwọn nǹkan tó dì sí yín lọ́kàn látijọ́ mẹ́ta, àwọn nǹkan tó ń fa ìbalẹ̀ ọkàn díẹ̀díẹ̀ fún yín. Ó ṣeé ṣe kí ẹ gbòmìnira látara bẹ́ẹ̀ lọ́jọ́ náà, tó sì jẹ́ pómìnira yẹn náà lẹ́yìn náà máa wá bẹ́ẹ̀ fẹ́ ní lákòókò yẹn. Ẹ tún ṣàríwòye sí lórí àwọn tẹ́ ń bá ṣe lákòókò náà láti rí dájú pé gbogbo nǹkan balance, kò sí wàhálà níbí kan, kò sí problem. Bẹ́ẹ̀ sì lákòókò yẹn ní láti wáyé pò padà ọ̀tun fún gbèsè ayé yín, látàrí pé kẹ́ wòye sáwọn nǹkan tó ṣe é pé ẹ fẹ́ mọ́, kẹ́ pátì, àtàwọn nǹkan tí ẹ tó ń fẹ́ ní nǹkan tuntun kí ẹ gbé ṣe. Tó bá dọjọ́ Monday tí ń ṣe August 11, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mercury, èyí tó ti wọ̀n yí bírí sẹ́yìn yìí, á bẹ̀rẹ̀ sí ní yí sí iwájú dáadáa bó ṣe yẹ kó yí padà nínú ilé ìràwọ̀ Leo tí lélẹ́yìí náà ti fẹ́ wáyé, tó sì jẹ́ pé lákòókò yẹn máa fìlẹ̀ ara yín dáadáa, agbára káká máa wà fún yín, okun máa wà fún yín dáadáa lákòókò náà lọ sí iwájú. Tẹ̀sí máa ní láti rí dájú pé ẹ̀bẹ̀ tí sì kí ara yín dáadáa, ẹ̀bẹ̀ tí ṣètọ́jú ara yín dáadáa láti dènà de kí àìlera má bàa máa fa disruption láàyè iṣẹ́ tàbí lórí ohunkóhun tí ẹ bá ń ṣe. Tó bá di lọ́jọ́ Tuesday tí ń ṣe August 12, àgbáyé ìràwọ̀ Venus tòun ti Jupiter, àwọn àjọ kan lura wọn nínú ìràwọ̀ Cancer. Àkókò yẹn máa bẹ̀rẹ̀ sí ní gbájúmọ̀ kan tó jọ mọ́ ọ̀rọ̀ ilé àti mọ̀lẹ́bí dáadáa, tó sì jẹ́ pé àwọn ìtúsílẹ̀ kan máa wáyé fún yín, àwọn ìtúsílẹ̀ tó jọ mọ́ ti ọgbẹ́ ọkàn á wáyé fún yín lákòókò náà, tó sì jẹ́ pé máa tún fẹ́ kí gbogbo àwọn nǹkan tó dàbí àyíká yín kó wà ní ìrọ̀rùn, kó wà lálàáfíà, kó má sí problem. Ó sì dára púpọ̀ tẹ́ bá ń tẹ̀lé àwọn ohun tó ń sọ sí yín lọ́kàn lákòókò yẹn, á ràn yín lọ́wọ́ dáadáa. Lọ́jọ́ Friday tí wàá ń ṣe August 22, oòrùn ajíbírí wọnú ìràwọ̀ Virgo, tí yẹn sì ń tọ́ka sí àkókò ìbẹ̀rẹ̀ àwọn tó ń lo irúfẹ́ ìràwọ̀ yìí. Ó wá ń fi àkókò yìí kí gbogbo ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo tẹ̀ ń wò mí nílé lóko lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sí àkókò yín tó wọlé dé o, àkú ọdún tuntun, bẹ́ẹ̀ sì lẹ́kù palẹ̀mọ́ ọjọ́ bí yéyìí tó ń bọ̀ lọ́nà. Lákòókò àwọn tó ń lòràwọ̀ Virgo, ìfẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ omi tí kì í ru Pisces, àkókò yẹn ní láti rí dájú gbogbo bẹ́ẹ̀ ṣe ń fìlè pátá, gbogbo nǹkan tó ń sọ sí lọ́kàn pátá, ẹ̀ ń fi ọpọlọ gbé, ẹ̀ ń fọgbọ́n lò ó láti rí dájú pé ó ń jẹ́ wúlò fún gbèsè ayé yín. Tẹ́ bá fìlè bákan, kẹ́ tètè fòye gbé. Tí nǹkan bá sọ sí yín lọ́kàn, kẹ́ tètè fòye gbé, kí ẹ mọ̀nà tẹ́ fẹ́ gbà láti máa fi àjọṣe ara yín lákòókò yẹn. A máa wá ní òṣùpá tuntun ní ojú ọ̀run, ìyẹn ní moon in Virgo, ní ọjọ́ kejì ọjọ́ náà tí ń ṣe ọjọ́ Saturday, August 23. Àkókò yẹn ń pè yín ṣàkíyèsí wípé ẹ ní láti rí dájú pé ẹ ṣètọ́jú ara yín, ẹ̀ ń ṣètọ́jú ìlera ara yín, ẹ̀ ń ṣèkí ara yín dáadáa. Ẹ máa tètè máa mú àwọn nǹkan tó bá dàbí ìgbà pé ó ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara yín tó dàbí ìgbà pókù díẹ̀ káàtó, tàbáyè tó ṣe é pé gbọ́dọ̀ fẹsẹ̀ rinlẹ̀ níbẹ̀ dáadáa, bóyá lórí iṣẹ́, láti lè ṣàmójútó gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tó bá wá di ní ọjọ́ Monday tí ń ṣe August 25, àgbáyé ìràwọ̀ kan tí a mọ̀ sí Venus á wọnú Leo lákòókò yẹn, tí yẹn sì sọ fún yín wípé ẹ ní láti fẹ̀lẹ̀ ṣe pẹ̀lú ojú àánú. Àánú yóò gbọ́dọ̀ pọ̀jù bó ṣe yẹ lọ, ẹ sì gbọ́dọ̀ má ṣàánú rárá. Ẹ ní láti balance àárín yẹn. Ẹ fi ìgboyà ṣàlàyé bí ẹ ṣe ń feel fún yàn tẹ́ bá mọ̀ pé ó lè tu yín sílẹ̀ lákòókò náà. Kẹsì rí dájú pé ṣàwọn kan tá mú kí ní dùn káyọ̀ yín kó tá mú ìrọ̀rùn wá, tá tẹ́ yín lọ́rùn dáadáa lákòókò yẹn lọ sí iwájú. Gbogbo àwọn planetary event táwa mẹ́nubà lọ́kọ̀ọ̀kan èjèèjì yìí, kì í ṣọjọ́ yẹn gangan gangan ló fẹ́ wáyé. Ó kọ̀ jẹ́ pọ́jọ́ yẹn gangan gangan ló máa kick start, ló máa bẹ̀rẹ̀ lọ sí iwájú títí tí ó fi bọ́ sínú ìràwọ̀ míì ní.
Ẹ wá tẹ̀lé àmọ̀ràn yìí kí oṣù yìí lè dára, kí ó lè sunwọ̀n. Ẹ rí dájú pé ẹ bọ orí yín nínú oṣù yìí. Ó dára tẹ́ bá lè bọ orí, á ràn yín lọ́wọ́ dáadáa. Bẹ́ẹ̀ sì ni ẹ gbọ́dọ̀ yáyàn ní nǹkan ní rárá rárá, títí kan aṣọ, bàtà ní àbí nǹkan mìíràn ni ẹ gbọ́dọ̀ pín nǹkan wọ̀ pẹ̀lú. Ẹ gbọ́dọ̀ yáyàn ní nǹkan ní nínú oṣù yìí rárá, kò dára. A tún máa ríra nínú oṣù kẹsàn-án, September, ní ìrọ̀rùn àti àlàáfíà láṣẹ Èdùmàrè. Èmi ni màá máa wá bẹ́ẹ̀, ẹ̀yin náà ni màá máa bá o. Ànífẹ́nikẹ́ni ṣàwátì láàrin wa láṣẹ Ọlọ́wọ́n bá. Ẹ bá ń ṣe ẹ fídíò èkó jẹ́ òwúrọ̀ àti àǹfààní fọ́pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ má gbàgbé pé Ọlọ́run bọ Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú sí láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo á jẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.